Níbo ni ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó ẹ̀ pẹ̀lú oríṣiríṣiì tá à ń gbọ́, níbo ló fẹ́ẹ́ já sí? Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí arábìnrin yìí sọ lórí ọ̀rọ̀ yìí.
Ènìyàn búburú yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ́jọ́ kan ṣoṣo náà ni. Ó ṣe wá bá mi kún gbogbo ọlọ́fọ́ mò ń ṣe gbogbo ṣáà ń sọ kíní kan fún mi pé à bọ̀bọ́ yòó dẹ́ fẹ́ dè mọ́lẹ̀ igbá kan àwọn kan àti kò bá àwọn ò bá lóyún fún igbá kan mọ́lẹ̀. Èmi lẹ́gbọ̀n tó máa ń gbàdúrà fáwọn èèyàn. Mo dẹ̀ ti rí èèyàn bíi mẹ́ta tó sọ wípé látọwọ́ òun táwọn ẹgbẹ́gbọ́n wá sínú church tó wá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, wípé ọpẹ́lọpẹ́ ìgbà táwọn lọ́dọ̀ ìyá àdúrà làdúrà wọn gbà tó jẹ́ káwọn lóyún káwọn bímọ. If you don't mind, let me link you to her. Èmi ò kúkú wojú Ọlọ́run fọ́mọ, but since tó yẹ pé àwọn èèyàn sọ pé látara ẹni ẹ̀ làwọn ti lóyún, mo dẹ̀ sọ fẹ́ ni pé okay, kò sí problem. Mi ì mọ̀ kankan nípa wọn mọ́, mi ì gbá fóònù nọ́mbà wọn, mi mọ̀ nǹkan tọ́jọ́ sọ, kò kàn mí. Nígbà tí kò rírọ́ pamọ́ mi tèmi àti ìjọsìn papọ̀, do you know what she went to tell people? Ah, kọ́ máa sá fún Oyin lọ́mọ, Oyin lọ́mọ, oyin àlè kò dẹ̀ lọ sódédé, ó dẹ̀ ń lo mọ́tò mẹ́ta. I am talking about 3 years ago. Ògùn owó ló ṣe o. Nígbà tó máa yá, oníṣẹ́ mọ̀ pé olóyin ẹ̀gbọ́n yín lóògùn ni, olóògùn lẹ̀gbọ́n yín. Oyin lọ́mọ ti pè ń pé káwọn lọ ṣògùn owó wọn tẹ̀lé lọ ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, I cried for 8 months. I cried for 8 months. Do you know what I did? I will never come to social media to explain myself to anybody. Mo kàn bẹ̀rẹ̀ sí ní sunkún, mo kàn dẹ̀ sọ fọlọ́pọ̀ Ọlọ́run tí ò bá gba omijé lójú ẹni kó tó kúrò lórílẹ̀ ayé mi ní sí ẹ̀ mọ́. Ó sunkún o. Ó sunkún o.
Kò sunkún kẹ̀.
Bíbélì sọ pé àdúrà olódodo ń ṣiṣẹ́ agbára. Inú yàrá mi mo ti sunkún ẹ̀, mo dẹ̀ pamọ́, mo dẹ̀ gbójú kúrò, mi ì dẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn colleague industry, èmi tí ebi ń pa mí nílé, ẹni mo ṣògùn owó. Èmi tí mo ní gbogbo àti mo ń sọ yìí, tí ọkọ bá kanlẹ̀kùn yàrá mi gbà tó bá béèrè ₦1 million, kò lè rí lọ́wọ́ mi, yóò gbà. And you were telling people pé mo ní mo fẹ́ mo lọ sí pé bí mi ṣe wà yẹn, kí lèmi ṣe tẹ́mi fi ní mọ́tò mẹ́ta débi pé mo tún ní mo fẹ́ tẹ ẹ̀pọ̀n bẹ̀ nípé torí pé àwọn ti fojú sí mi lára. What am I trying to say is this: mo kàn brief ẹ ni. Kíní yẹn ó mú mi débi pé ara yẹn ṣe mí débi pé mo dẹ̀ ta mọ́tò méjì, mo ta mọ́tò méjì, mo fẹ́ kan sílẹ̀, mo ta mọ́tò méjì tè. Ó dàbẹ̀ ni pé tèmi náà bá wá kó mọ́tò mẹ́ta káàkiri industry tí kò dẹ̀ ṣe pé wọ́n rí mi níbí lẹ́nìí, rí mi lọ́ọ̀ lọ́la pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ ní industry pé mo máa ń jáde, how do I want people to believe me lóòótọ́? Mo kàn ta mọ́tò méjì dànù, ìyá ọgbà, mo kàn bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀kan kiri ni. Kí ni tí mo gbìyànjú láti sọ ni wípé gbogbo èèyàn kan ló lè sunkún ní kọ́nà. Àwọn kan wà, wọn ò lè sun ẹkún yẹn ní kọ́nà kan dẹ̀ bọ́ lọ́wọ́ sọ́kó dẹ̀ tán nínú wọn. If they don't come out láti sọ ọ̀rọ̀, ìrònú yẹn ló máa pa wọn tó máa fi kú. The fact that I have the courage láti bọ́ síta, láti bọ́ sí kọ́nà mi kí n sunkún yẹn nulẹ̀ àtijọ́ ẹ̀mi ò ti bẹ́yàn lọ́rẹ̀ mọ́. Ọ̀rẹ́ tí mo sọ iná kò mọ lé mi, kò mọ̀ mi rí o. Ó fẹ́ wojú Ọlọ́run fọ́mọ mi mọ ibi tó mọ bíbí fi papọ̀ mógun owó. Ògùn owó mo fẹ́ ṣe yìí, ẹ̀kọ́ pè mí Canada pé kí wá play next month, tọ́tún ní kí n pè yín. Mo ní mi ò rówó tí máa kó sí account. Ẹni tó ṣògo owó kò rówó kó sí account láti lọ Canada. So, but when people could not really get how you are living your life low key, oríṣiríṣi lọ́wọ́ máa ṣe. So that is why I understand the story. Mo ṣe wá wò wípé I have been there. The fact that I did not have her recordings on my phone, torí mo máa ń change phone gan, tó bá jẹ́ pé gbogbo first one tó máa ń send sí mi, oyin jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, tí máa ń sọ fún pé mi ṣé òkè mi ò ń ṣiṣẹ́, ọmọ wòlíì ni mi, ò fi kọ́ mi ní pé ńgbà tí babaláwo gan bá gbéṣẹ́ fún àbá àfàtọ̀ bá gbéṣẹ́ fún ẹ, ńgbà tí mo bá ti ń sọ pé ṣé lè ṣiṣẹ́ báyìí, kò lè ṣiṣẹ́ mọ́, tí mo turn èèyàn down throughout. Bàtà wájú ọjà kò mọ nǹkan tó yẹ kó bú mi, kò mọ ilé mi, kò mọ ọ̀nà mi, ló bá ní mo ṣògùn wọn. So it was that thing that triggered me, that first thing. Ẹlẹ́ẹ̀kejì ni wípé mo ti rẹ́ni tó sọ fún mi wípé tèmi àti ẹ bá ní iṣu, ẹni tí mò ń fẹ́, ìwọ láyé máa gbà, ìwọ láyé máa blame torí pé wọ́n ló lórúkọ.
Lórúkọ.
Mo wá lè kẹ̀ lọ́rọ̀ tí woman ẹ sọ. Mo ṣe wá wò pé no, I have to stand up for this girl, for this lady rather. Mi ṣe kọ epistle tí mo kọ. I have never spoken to her one on one. I don't know if she's on this live video mi tí bá sọ̀rọ̀. So I am urging people, and I'm not even urging people. Ṣe rí ẹ̀yin èèyàn tẹ́ kàn ń jábọ́, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ní síbẹ̀síbẹ̀ kò yẹ kó ṣe kínní. Now ask yourself, how do you want her to exonerate herself? Ìgbà wo gogogogo ló máa bọ́ nínú kinní yìí? She cannot walk in the street. Ó ti kó lé ọkọ nítorí ọ̀rọ̀ yìí. She wrote it on her story wípé ọkọ ń nà òun, òun tún kúrò ń bẹ̀. Tó bá ti fẹ́ date Fẹ́mi Adébáyọ̀, á ti date kí yan Aládùkẹ́ kó tó débẹ̀. Tó bá jẹ́ wípé mi ní Aládùkẹ́ tí mo mọ̀ pé mo ní ọ̀rọ̀ àṣírí lọ́wọ́ èèyàn, I'm not gonna come to social media to drag such a person. No. Màá gbá kámú ni. Ó sọ̀rọ̀ fún wọn, àṣírí pọ̀ lọ́wọ́ èèyàn, àṣírí ẹ̀ pọ̀, gbogbo ọ̀rọ̀ tó ti sọ. O tún ẹ bóyá ẹ̀ràn tí ń gbà tó dídí post picture lady ẹ̀ sórí page ẹ̀. Ìyẹn Aládùkẹ́ post picture lady yìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ pé òun ló balẹ̀ oúnjẹ, òun ló ṣe kíní kan, àwọn ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé bèbí yẹn ṣe pé. Ìgbà yẹn kò kàn mí, mi ò kàn, mi ò dá sí.
Until I heard that voice note pé mo máa balẹ̀ wọn jẹ́ ẹ̀ Fúnkẹ́ Akíndélé gan, mo máa ẹ mo pè gan, despite the fact pé mo mọ̀ pé kò ṣe
Wálẹ̀.
Ẹ mo máa, ah, so kí ni ẹ kàn finger ẹ mo kí ni ẹ kàn finger brain mi pé no, I wrote epistle for them yesterday because mo ṣàbòsí. So gbogbo ẹ̀yin tẹ́ kàn lọ sórí page, tẹ́ lọ ń sunkún, tẹ́ ń ṣe bí wèrè, ẹ kàn gbàdúrà pé kọ́ ló ń gbé ọmọ yín ọkùnrin kó gbé yín pàdé irú obìnrin bẹ́ẹ̀ tó máa bá tiẹ̀ jẹ́. I am not an advocate.
Àti last year Drag Ọlátọ́ láti last year.
I am not an advocate for láti máa sọ wípé ẹ all men cheat, all men cheat. I don't like to say that because we still have a lot of responsible men out there. I don't like to say it. Even though they are out of 1,000, out of 1,000, they might just be two. But what I'm saying is, ẹni tí kò fine rárá yóò gbà wọ́n toast yẹ. Ọkùnrin tí kò ní owó lọ́wọ́, wọ́n toast yẹ. Ṣe báwọn ìyá ọgbà, let me put it to you now. Àwọn obìnrin wa ló ń toast àwọn ọkùnrin yìí jù ní ìsìn.
100%.
Nítorí iṣẹ́ tí mò ń ṣe ló máa ń tú mi láṣìírí, mo ṣe ló máa ń tú wọn láṣìírí, mo ṣe máa ń mọ̀. Ìgbà mi máa lórí stage báyìí, àwọn máa sọ fún mi pé kí ni máa wù máa wòrán. Obìnrin máa test ọkùnrin wípé, "Bàbá ọ̀fà, I like you, I like the way you ṣe kíní kan." Ọkùnrin á máa send ẹ̀ sí mi pé ṣó tán, máa wò ó. Obìnrin ti pọ̀ ju, àwọn ló ń toast àwọn. Tí àwọn obìnrin bá lè máa toast ọkùnrin tí kò kọ orin, tí kò ṣe oní tíátà, tí kò fi bẹ́ẹ̀ lówó púpọ̀ lọ́wọ́, tí wèrè ń wa Camry kiri, ẹ má bínú o, we are talking about superstar here, ẹ̀gbọ́n tó fà yẹn tó tún wá ní talent.
Ó wà loaded, yes.
Obìnrin ò ní post yẹ. Màá lọ máa jà lóòótẹ́, màá lọ máa gbé ẹ̀kan létí, màá tún máa dọ̀bálẹ̀ bẹ̀, màá ní wèrè wà lórí mi. Nígbà tí mo ti gbọ́, mo gbọ́ story yẹn ní corner kan. I don't know if it is right for me to put it on social media. I don't know. Débi pé bóyá irọ́ bí òótọ́, wọ́n ní wípé nígbà wọn lọ bá former governor of Lagos State lọ́rọ̀ yìí, which is Baba Jídé Fáṣọlá bí Babátúndé ló ń jẹ́ Fáṣọlá. Wọ́n lọ sọ wípé bàbá yẹn sọ wípé òun ò gbọ́dọ̀ dá sí.
Yeah. Pé Bello sọ pé ọ̀gá Bello ní káwọn mú dá sí i.
Wípé bàbá sọ wípé Ẹ̀hẹ́, ṣe mi ẹni pé kínní ipò bàbá yẹn ká tẹ bá
Òun máa parọ́ mọ́ Latif, ó lò máa parọ́ mọ́.
òun máa parọ́ mọ́ láti ó ṣàbẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo pé bàbá ẹ̀ ó tiẹ̀ da fóònù ilé ti fẹ́ kú, máa connect mi, ẹ wò ó tiẹ̀ ti fẹ́ kú. Ẹ jọ̀ọ́, má bínú, ṣé ẹ tí wọ́n á sọ fún mi wípé ìwà tó wù yẹn náà kọ́ tún ṣẹ̀ṣẹ̀ ló máa gbọ́ lẹ́nu ẹ̀ pẹ̀lú voice note ẹ̀, voice note now? Ẹ má provoke mi, ẹ tí ní mi lára o. Anyone can talk out of anger. Ẹnu ẹlẹ́wà yẹn tí ò ń bolówó nú, ẹ lọ fẹ́ sílé yín, ẹ kò ní gbòòtọ́.
But no, out of anger tó ń sọ yẹn, was she angry when she was saying it? Ṣé wà okay báyìí? She was not shouting, she was not angry. She felt so comfortable talking to her because èmi ò rí any anger nínú voice tèmi rí yẹn o. Pé "Ah, ayé bẹ́ẹ̀ ló máa bàjẹ́ ni o. Fẹ́mi, mo máa gba Instagram ẹ̀, máa make sure kó lulẹ̀." Èmi ò gbọ́, èmi ò mọ voice note tẹ́yìn tó kù ń gbọ́ o. I don't know. But ìtẹ́mi gbọ́, èmi ò rí any sign of anger ń bẹ̀ o. Mi rí o. So mi ò mọ bóyá ẹ̀yin ará ọ̀run ẹ wà ń báyìí. Ẹ̀yin kan ọ̀run lẹ́wà.
Ìyá ọgbà, ó tún sọ pé tóun bá dáríjì, tóun bá tiẹ̀ tún dáríjì, òun sì máa gbé Instagram yẹn wálẹ̀. Ẹ rán ẹ gbọ́ bẹ̀ yẹn ni.
Ẹ a ní ẹ tó bá evil is evil.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.